Ramadan.
Marhaba bika ya Ramadan.
Marhaba bika ya Ramadan.
Marhaba bika ya Ramadan.
Ya fariyata dini ya Ramadan.
Ya qurratal ayni lil insan.
Ata ilaluka lili akiwan.
Ala nihayati min Sha'ban.
Ataita biruhi wa raihan.
Wafaita ahlaka bil ghufran.
Min hajili man fika min kuriyan.
Fi zalika ragimu lishaitan.
Ó tún ti dé oṣù Ramadana láti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé púpọ̀ mú mi ní. Àwẹ̀ Ramadana kí wá kú ilé àlejò ńlá mọ̀ríyá bàbíkà yá Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana láti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kú ilé àlejò ńlá mọ̀ríyá bàbíkà yá Ramadan.
Ó tún ti dé, ó tún ti dé oṣù Ramadana láti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé púpọ̀ mú mi ní. Àwẹ̀ Ramadana kí wá kú ilé àlejò ńlá mọ̀ríyá bàbíkà yá Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana láti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kú ilé àlejò ńlá mọ̀ríyá bàbíkà yá Ramadan.
Ó tún ti dé ooo, ó tún ti dé oṣù Ramadana tá ti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹyìnkẹ́, oṣù àpọ̀nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wàá kún ilé àlejò ńlá, àlejò ńlá mọ̀rẹ́ àbábíkà yá Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana láti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kún ilé àlejò ńlá mọ̀ríyá bàbíkà yá Ramadan.
Ọmọ rere àjọsá kìnnàtù aláìkẹ́ ò bá wa sábà. Èyí tó wà nílẹ̀ ó kọjá èrè adáadénú adáadénú. Àyìndé Kọ́símù ló gbórin wọ̀ mí rẹ́gí ló ṣe kò sí iyèméjì ẹ máa jiyàn sí nílé tiwa. Orin ń bẹ nílẹ̀ bí omi àmú èyí tún yàtọ̀ adára níwà tàdára dènù together lè yó together lè yí oṣù Ramadana oṣù àpọ́nlé mọ̀ríyàbá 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 bíkà ya Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana láti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kún ilé àlejò ńlá mọ̀ríyá bàbíkà yá Ramadan.
Adáradénú Àyìndé Kọ́símù olórin ẹ̀mí mo tún ti dé pẹ̀lú orin tó jẹ́ tí ní gbèsè o. Agbami orin ṣòun láfẹ̀wẹ̀ fẹ́ ní balẹ̀ kọ́ tó yàtọ̀ sí Tàmúlùmọ́lá olórin ẹ̀mí tó yàtọ̀ sí Tàmúlùmọ́lá olórin ẹ̀mí bọ́mọ́jọ́ bàbá kò sí èméjì kágbó ṣùbà fún ọmọ rere adára níwá lónítọ̀tẹ̀ yìí oṣù àpọ́nlé oṣù Ramadana tó wọlé tọ̀ wá mọ̀rìyàbá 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 bíkà yá Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana láti ń retí wẹ́rẹ́ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kún ilé àlejò ńlá mọ̀ríyá bàbíkà yá Ramadan.
Ramadan dé tónílé tàlejò ẹgbàáradì fún nínú oṣù tọ́lá ń ṣàlẹ̀ ṣá Ramadan ní oṣù ìkẹ́ni, oṣù ìkẹ́ni, oṣù ọ̀pọ̀nlé tọmọdé pẹ́ lágbà ń jẹun ẹ̀ níbi Ramadan dé aburú pẹ́ lẹ́ṣù má dẹ́ni ìṣó wá tilẹ̀kùn náà àlejò náà ló kù tá a ṣí sílẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ò ní sí, ẹ̀ṣẹ̀ ò ní sí ẹni bá ti dẹ́ṣẹ̀ bó ti lè pọ̀ tó tó bá ti túbá kò sí iyèméjì ẹni ìkẹ́ mọ̀rìyàbá. Mọ̀rìyàbá, mọ̀rìyàbá,
Ṣàlẹ̀ ṣàní o. Oṣù Ramadan, oṣù tó bọ́ lọ́rùn mi ṣàlẹ̀ ṣàní. Nínú òpó tó jẹ́ tí ẹ̀sìn Ìsìlámù ni. Òpó kẹrin nínú òpó márùn-ún tó yẹ ká tẹ̀lé. Dandan ni múmini múmínà gẹ́gẹ́ bí òfin. Lọ́mọdé pẹ̀lágbàlagbà kò yẹ nìkan sí. Oṣù tó dàbí oṣù Ramadana kò ṣe tọ́ka sí. Àwẹ̀ ìdámọ́ kúrò nídìí ẹ̀ṣẹ̀ tá fọ́dún kan dá. Màríyàbá, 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 Màríyàbá bíkà yá Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana, láti ń retí rẹ̀ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kún ilé àlejò ńlá. Mọ̀ríyábá bíkà yá Ramadan.
Àkọ́kọ́, Ramadana àforíjì ní àárín. Ramadana ìkẹ́ ìgẹ̀ ní ìgbẹ̀yìn. Ramadana aṣẹ́rùdọ̀mọ oṣù ìkẹ́, oṣù àpọ́nlé yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ ní. Bí Ramadana bá tán, ẹ̀dá wa dàbí ọmọ ìkókó. Bí Ramadana bá dé, lójú onígbàgbọ́ bí kò máa lọ mọ́. Bàbá wa dé, lójú aláìmọ̀kan bí kò máa wọlé. Ramadana dé, adára níwà mo gbáradì fún. Màríyàbá, Màríyàbá, Màríyàbá bíkà ya Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana, láti ń retí rẹ̀ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kún ilé àlejò ńlá. Mọ̀ríyábá bíkà yá Ramadan.
Ajíwèrè Láìdé Kọ́símù lọ́jọ́ tó ti pẹ́ o. Ajíwèrè Láìdé Kọ́símù lọ́jọ́ tó ti pẹ́. Sáré tító múmíní múmínà ó yá ká dìde. Kásálù wàlá káyé náà fìlà tábà ti dìde. Kàmúsàrí jẹ́ títí dásìkò alùfàjàrí. Títí dásìkò tí mọ́gìrìbì bá ti wọlé. Káyàrá sínú kálọ́rẹ́ jẹ́ sáré gẹ́gẹ́ bí òfin. Ìwà ìbàjẹ́, ọ̀rọ̀ ìbàjẹ́, ìran ìbàjẹ́, ìrìn ìbàjẹ́, ìṣesí ìbàjẹ́, ká mọ́wó kan bẹ́ẹ̀ kíṣẹ́ wa lè pé. Mọ̀rìyàbá o, Mọ̀rìyàbá, Mọ̀rìyàbá, Mọ̀rìyàbá bí kàyà Ramadan.
Ó tún ti dé oṣù Ramadana, láti ń retí rẹ̀ ló wọlé. Oṣù ìkẹ́ ìgẹ̀, oṣù àpọ́nlé gbogbo mùmínì. Àwẹ̀ Ramadana kí wá kún ilé àlejò ńlá. Mọ̀ríyábá bíkà yá Ramadan.
Àwẹ̀ ti dé, múmíní múmínà kágbáradì fún sàrí ti tó, múmíní múmínà kámú sàrí jẹ́.
Jàlábíyà rẹ̀ ṣó ti wá ní fífọ̀ kó má ṣe dọ̀tí.
Sàrí ti tó, múmíní múmínà kámú sàrí jẹ́.
Àṣàmúyá mùmíní múmínà ká má ṣe gbàgbé.
Sàrí ti tó, múmíní múmínà kámú sàrí jẹ́.
Dìde lóru kò yànnà fìlà kó tọrọ àánú.
Sàrí ti tó, múmíní múmínà kámú sàrí jẹ́.
Ọláìdé Alimuliku ó yá kẹ́dìdé.
Sàrí ti tó, múmíní múmínà kámú sàrí jẹ́.
Sàrí ti tó, sàrí ti tó, sàrí ti tó, mùmíní múmínà ká mú sàrí jẹ́.
Sàrí ti tó, múmíní múmínà kámú sàrí jẹ́.